Ṣe máa sọ fún mi pé mo fi ètè jíṣẹ́? Is that right? Is that proper?
Ẹ kú ilé o, gbogbo ẹ̀yin ará ilé pátápátá, lórí ètò yín, ètò wa, ètò amúlùúdùn Inú Mi Dùn náà la wà nílé iṣẹ́ wa ní àyè. Èmi nìkan kọ́ mo wà lórí ètò lónìí, èmi àti àlejò mi náà la wà lórí ètò láti fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀. Àlejò mi, ẹ dárúkọ yín fáwọn aráalé o.
Thank you for the opportunity, ọ̀gá mi. Ṣé rí ẹ̀yin èèyàn tẹ́ ń wò wá báyìí báyìí, I really thank you very much. Ṣé rí, it's a big opportunity for me to find myself in this place. Inú mi dùn gidi gan. Ṣé you understand? Inú mi dùn gidi gan láti wà lẹ́rù orí ètò báyìí. First of all, mo kọ́kọ́ máa like láti kọrin yìí. I want to express my gratitude ọkàn mi. Ah, Olúwa ò ṣé o. Ẹ jẹ́ ẹ gbà mí láyè ìṣẹ́jú kan péré kí n sáré kan orí yìí. Ah.
Ṣé ẹ tún ń ronú sí ni? Ẹ kọrin, àwọn aráalé ti wà
Mo ń rò ó, mo ń rò ó. Ó tó kí n rò ó.
Ó tọ́pẹ́.
Ṣé.
Kéèyàn tó lè láǹfààní láti wà lórí ètò báyìí, ó tó kéèyàn gbégbá ọpẹ́ o. Ó yẹ ẹ kọrin, ẹ jẹ́ á gbọ́.
Òye kẹ́dúpẹ́, òye kẹ́dúpẹ́, òye kẹ́dúpẹ́, òye kẹ́dúpẹ́, ẹ̀rẹ̀ so, ẹ̀ẹ́dẹ́gùnfẹ́, ìjìjà ò gbé wa lọ, òye kẹ́dúpẹ́.
Ẹ ṣé o, àlejò mi, ó yẹ kẹ́ dúpẹ́. Olúwa, a dúpẹ́ o, a dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó fún wa láti wà lórí ètò lónìí. A lè dúpẹ́ o pé o tún mú wa wà lálàáfíà ara. Ọ̀pọ̀lọpọ̀ náà lóhùn kan wà láyé láàyè lónìí, ṣùgbọ́n tí wọ́n ti filẹ̀ ṣaṣọ bora. Àwa náà mọ̀ pé wá, ó yẹ kémi náà ò kọrin, ṣùgbọ́n nítorí àkókò wa, ẹ jẹ́ ká tètè máa bẹ́tò ọ̀hún nìṣó. Àlejò wa lórí ètò lónìí, gbogbo ẹ̀yin ará ilé pátápátá, ohun tí a fẹ́ jíròrò lé lórí, ó dá lé ohun tó ń ṣẹlẹ̀.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè question kan. Ẹ sọ nísìnyí pé ọmọ kan fi ṣẹlẹ̀ ṣe ẹbọra, kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Kò filẹ̀ ṣe ẹbọra o, kì í ṣe ẹbọra ni.
Because I want to ask that, ṣé ẹbọra náà máa ń dúpẹ́ ni?
Àlejò mi, nǹkan tí mò ń gbìyànjú àti sọ ni wípé àwọn kan ó wù wọ́n láti wà lórí ètò bá a ṣe wà lónìí, ṣùgbọ́n wọ́n ti fi ilẹ̀ ṣe aṣọ bora.
Wọ́n ti fi lè ṣe ṣobúra.
Ṣó ó yé yín? Wọ́n ti fi ilẹ̀ ṣe aṣọ bora. Wọ́n ti fi ilẹ̀ ṣe cloth, wọ́n wá fi ìbora.
Ṣé inú ilẹ̀ ló ń gbé ni?
Ó dà, bóyá kí n kúkú sọ báyìí kó lè yé yín, wọ́n ti kú.
Wọ́n ti kú. Ṣé ẹni tó kú tún máa ń dúpẹ́ ni?
Àlejò mi, wọ́n ti fi ilẹ̀ ṣe aṣọ bora. Èyí túmọ̀ sí ní èdè Yorùbá. Ṣé bẹ́ẹ̀ lẹ́ẹ̀tì ẹ̀ gbọ́ Yorùbá?
I'm a very competent man in Yoruba language.
Nínú èdè Yorùbá, tó bá ní èèyàn fi ilẹ̀ ṣaṣọ bora, ó túmọ̀ sí wípé ẹni ọ̀hún ó ti jọ́ Ọlọ́run ń pè.
Okay. Mo ṣẹ̀ṣẹ̀ understand nǹkan tẹ́ ń try láti pick out from that thing. Now you can move on, sir. Thank you.
Lórí ẹ̀yin aráalé, ohun tí a fẹ́ gbé yẹ̀wò lónìí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ wípé òní náà ni ọjọ́ àyájọ́ àwọn ìyàwó àfẹ́sọ́nà, èyí tí àwọn olóyìnbó ń pè ní Girlfriend's Day. Torí ẹ̀ náà mo fi gbàlejò mi wá sórí afẹ́fẹ́ lónìí láti fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀. Àlejò mi, ìbéèrè tí mo ní fún yín, ṣé ẹ ṣe tán àti dá mi lóhùn délẹ̀délẹ̀?
Yes, mo ṣetán láti dá yín lóhùn délẹ̀délẹ̀ dáadáa.
Ìbéèrè àkọ́kọ́ ń bẹ̀rẹ̀.
Okay.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé lónìí náà ni àyájọ́ àwọn ìyàwó àfẹ́sọ́nà tí àwọn olóyìnbó ń pè ní Girlfriend's Day. Ká wá sọ wípé ẹ fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí ìyàwó yín láàárọ̀ ọjọ́ òun pé.
Ẹ dúró. Kí ló dé tẹ́ máa ń sọ fún mi pé mo fi ètè jíṣẹ́?
Ẹ fi ètè jíṣẹ́ o, ẹ sì gbẹ́ ẹ gbọ́ Yorùbá.
Mo gbọ́ Yorùbá and I have sense and I have sense in Yorùbá.
Mo gbé
Gbogbo nǹkan ni mo like, mi ò like kéèyàn máa yàn mí jẹ. Báwo lẹ ṣe máa sọ fún mi pé mo fi ètè jíṣẹ́? Is that right? Is that proper?